Ṣe ti ní tí mo bá tún bẹ̀rẹ̀ nísìn, wọ́n ní Tòkunbọ̀ ọ̀jọ̀gbọ̀n, ariwo ẹ̀ pọ̀, ariwo ẹ̀ pọ̀, ìjọ̀gbọ̀n ẹ̀ pọ̀. Ò fẹ́ káàkiri sí òtórí káàkiri ló ṣe pé mi tí mo ṣe fóúnjẹ sílẹ̀ ní kitchen báyìí, lọ ṣọ́ ara ẹ̀, kó lọ ṣọ́ ara ẹ̀.
Ìjọba Tókunbọ̀, ìjọba Tókunbọ̀, ìjọba. Eh, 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 eh. Tókunbọ̀ ìjọba.
Ṣé ẹbí mi ni
Or Tókunbọ̀ Ìjọ̀gbọ̀n.
Tó bá ṣe pé bóyá pító ni ìyàwó ń tà, ọkọ àti àwọn náà jọ máa tà. Bó ṣe ń kó sílé náà jọ máa kó síta, tó jọ máa máa ṣe. Bó tó bá ti wá ti jẹ́ pé tèmi tèmi ò ní o, bí àní o, àfọkànmí lára o.
Tókunbọ̀ ìjọba. Ìjọ. Ìjọ. Eh, eh. Tókunbọ̀ ìjọba. Husband, what? Come on. Wahala. Oh, Tókunbọ̀ ìjọba. Freedom, pastor, Obadi. Oh, oh, Tókunbọ̀ ìjọba. Anywhere, wahala. They oh, they zomba. Tókunbọ̀ ìjọba. Woo! Is that perseverance is a skill? Yeah, my husband done dey chill, but small time wahala bust. Maybe that's why they call me Tókunbọ̀ Ìjọba.
Babátúndé mi, Babs Babs.
Tókunbọ̀, tó bá ti ń pè mí bẹ́ẹ̀, àbí ìfẹ́ mi gbé ṣe bá wò tí ọ̀kan bá fún mi, màá gbà.
Nǹkan tí màá fi wá máa fún mi nìyẹn, òun fẹ́ bẹ́ẹ̀ sọ.
Are you serious?
Fi fóònù sílẹ̀, ṣé ò ní ṣe without phone ni? Ah. Mo fẹ́ change line business mi.
What happened? Kí ló dé?
Wo, for some days now, mi ò rí nǹkan kan tà ní ṣọ́ọ̀bù. A ò rí nǹkan kan tà. Tí mo bá jáde, tí mo bá fa àwọn ẹ̀sìn ṣọ́ọ̀bù, tí mo bá máa dé, wọn ò rí nǹkan kan tà. So sọ̀tà mi.
Ó lọ ṣọ́ọ̀bù, kì í ṣe pé bí àwọn boys yẹn ń kó ẹ ní.
Wọn ò kó mi lẹ́yìn tẹ̀ torí pé èmi gan wà ní ṣọ́ọ̀bù. Bí mo ṣe wà ní ṣọ́ọ̀bù, màá rí pé àwọn èèyàn wà. Ó ti sọ́ọ̀tà mi jọ. Mo kàn wò pé bóyá kí n change line, bóyá kí n convert ṣọ́ọ̀bù yẹn. Ó mọ̀ pákófì àti ìsàlẹ̀ náà ló kúkú máa pè mí.
Business wọn ló wá fẹ́ ṣe báyìí.
Mo kàn ń wò ní pé àbí kí n máa pé mo fẹ́ máa ta bíà.
So as in wine shop àbí beer parlour? No get.
Beer parlour ni, bíà kì í ṣe àwọn beer parlour ẹgbẹ́ títì yẹn o. Àwọn classy beer parlour tó yẹ pé àtòkè òkè lè jẹ́ VIP lounge, a máa fi ṣàlẹ̀ ṣe normal normal bar. So wọ́n kàn máa ra play ẹgbẹ́ ọmọ táwọn máa play Wàsíù Àyìndé, táwọn èèyàn máa ra sẹ́ bí àwọn sẹ́lẹ́sẹ́. Then tó bá di Fridays, a máa máa ṣe jump, a máa gbá àwọn olórin wá, wọ́n á máa kọrin, wọ́n á máa fi àwọn èèyàn, wọ́n á máa mú bí àwọn, wọ́n á máa gbádùn. Ah, mo kàn wó ní.
Tókunbọ̀, kò ní lè work. Kò pọ́n wa lé mẹ́, ṣé o ọ̀gbọ́n tó ń sọ ni?
Ànígbàgbé kò pọ́n wa lé, ṣe bí o mọ.
Ìyàwó mi ò lè máa ta bíà àwọn
Ṣé bó mọ Tọ́pẹ́ àti Yẹmisí?
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Tọ́pẹ́ àti Yẹmisí.
Ṣé bó mọ Tọ́pẹ́ àti Yẹmisí?
Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Tọ́pẹ́ àti Yẹmisí.
Ó rí bó ṣe ń live large ni.
Kí ló kàn mí
Ṣé bí bíà yẹn náà ló ń tà? Ọkọ̀ tí ẹ sọ̀rọ̀ bí, ṣé wò kí mu bíà ni?
Mo máa mu bíà, of course.
Ó máa mu bíà.
Ẹ ṣé ìyẹn wá ń mí pé kí àwọn mi máa ta
So kì í ṣe ìyàwó àwọn kan ló ta bíà fún wọn?
Ìyẹn fáwọn yẹn ni náà.
Ìyẹn fáwọn wo? Ṣé báwọn ìyàwó àwọn èèyàn ló ń ta bíà? Wọ́n dẹ̀ mu bíà.
Ìyàwó tèmi máa ta bíà, òun mò ń sọ fún ẹ, kò pọ́n ẹ lé, kò dẹ̀ pọ́n wa lé.
Owó tó Babátúndé, nǹkan tó ń sọ yìí, kó o má sọ pé kò kàn wá lé, kò kàn mí lé. Sórí kí ní ìfi pè wá ni? Tó bá ti Tó bá ti lọ láàárọ̀, màá wá, màá lè tún lé ṣe, màá lè ta ibi ọ̀pìlẹ̀, màá dáná sílẹ̀.
Tókunbọ̀, kò pé wa.
Tó bá dé ìwádìí bóyá bíi 5, màá wẹ̀, màá jáde, màá lọ sí bar, màá tà gbogbo nǹkan tí bá tà títí di bóyá bíi 12, 1. Ó ṣàmì sílé.
12, 1 lóru, wàá ṣe wàá máa wọ́ bọ̀, wàá wọnú ilé tán, wàá ti useless fúnra ẹ, wàá useless fún mi.
Báwo lọ̀rọ̀ useless fúnra useless fún tó ẹgbẹ́ ìwò jẹ́ supportive husband ni? Kò sí nǹkan tó ní kó má lè wá bá mi ní báyìí. Tó bá wá Tó bá wá bá mi ní bá, tó bá close, èmi àti ẹ àjọ lọ máa gbégbá, máa gbá wo jọ máa ta.
Láti wá sí kí ni?
At least bóyá wo èmi mú cup ni o, ìwà mú bíà, àwọn supply àti ẹ̀mí jẹ́ pé àwọn ọmọ tá a bá gbà náà, wọ́n á máa assist wa. Àjọ lọ máa jọ ṣe pọ̀.
Tókunbọ̀, ṣé o gbọ́n tó ń sọ ni? Kémi close, Ní ọ́fíìsì tèmi, kémi wá bá ẹ ní bar shop ti tiẹ̀ láti wá máa assist ẹ to take as in to serve your customers. Kò bójú mu náà.
Òun sẹ́nà ń sọ tó sọ pé kò bójú mọ́, forget pé kò bójú. Ọ̀rọ̀ owó là máa ń sọ yìí, ọ̀rọ̀ ọkọ tó lè mọ owó gidi wá. Àwọn owó bí a business máa bí
So àwọn customer ẹ, wọ́n á dé tán, wọ́n á máa fọwọ́ pa ẹ́ lára, wọ́n á máa serve wọn, wọ́n á máa jókòó lé wọn lẹ́sẹ̀.
So ibi fọwọ́ pa ẹ́ lára yẹn ló ń dùn ẹ̀ ló wà fẹ́ ká mẹ́kọ̀ọ́ owó. Ó tó bá ti wà pẹ̀lú mi, àwọn èèyàn á mọ̀ pé ọkọ ẹ̀ ní o, wọn ò tiẹ̀ nílé sọ pé wọ́n fẹ́ fọwọ́ pa mí lára o. Bí mo bá ṣe ń lọ wájú, wàá máa lọ lẹ́yìn, wàá máa tẹ̀lé mi, fún mi ní close marking, fún mi ní close marking. Kò sẹ́ni tó máa fẹ́ pápílà tó máa fọwọ́ kàn mí.
Tó ń bọ̀, kò sọ̀rọ̀ nínú tó ń sọ yẹn at all. Mi ò dẹ̀ ní support ẹ̀. Kí àwọn tèmi máa ta bíà, Màá tún wá jókòó tiẹ̀, wọ́n á máa fọwọ́ pa ẹ́ lára, màá bẹ́ẹ̀ sá.
Irú ọkọ wo? Ti fọkàn sí pé máa
Think of another thing, kì í ṣe yẹn rárá at all.
Wọ́n lọ nǹkan tí mo like àwọn ọmọ Ìgbò yẹn sí nìyẹn. Ọmọ Ìgbò tó bá ṣe pé bóyá pító ni ìyàwó ń tà, ọkọ àti àwọn náà jọ máa tà, bó ṣe ń kó sílé náà jọ máa kó síta, tó jọ máa máa ṣe. Kò tó bá ti wá ti jẹ́ pé èdè ní pé ò ní o bí àní o afọkànlẹ̀ lára o. Olúwa o, kí ni gbogbo ẹni o bí lọ́jọ́ máa kó síta tó jọ máa máa ṣe. Kò tó bá ti wá ti jẹ́ pé èdè ní pé ò ní o bí àní o afọkànlẹ̀ lára o. Olúwa o, kí ni gbogbo ẹni o business mo ti gbọ́kànlé, tí mo ti gbọ́kànlé oníbọ̀bọ̀ ìbàjẹ́ mọ́ mi lọ́wọ́. Irú ọmọkùnrin wo rè báyìí? Tí bọ̀bọ̀ Yorùbá ní jẹ́ kí n ṣe business mi àbí kí n kọ̀ sílẹ̀.
Ìjọba Tókunbọ̀ ìbá Tókunbọ̀ ìjọba. Eh, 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 eh. Tókunbọ̀ ìjọba.
Ṣé ẹbí mi ni o? Máa wo kí ni àjọ máa wo ni ìwọ ọmọ títa ní.
Tókunbọ̀ ìjọba. Ìjọ ìjọ. Eh, eh. Tókunbọ̀ ìjọba. Husband, what? Come on, wahala. Oh, Tókunbọ̀ ìjọba. Freedom, Pastor, Obadi. Oh, oh, Tókunbọ̀ ìjọba. Anywhere, wahala. They oh, Tókunbọ̀. Eh, Tókunbọ̀ ìjọba. Woo! That perseverance is a skill that my husband done dey jail. But small time wahala bust. Maybe that's why they call me Tokunbo Ìjọba.
Babátúndé, ibo ló ń lọ? Ibo ló ń lọ?
Fẹ́ lọ bọ̀.
Ó fẹ́ lọ wo bọ́ọ̀ báwo?
Yes, mo fẹ́ lọ bọ̀.
Ṣé bí mo sọ fún ẹ pé àjọ máa wo sórí àárọ̀ lẹ́yìn?
Sórí àkọ Sidat ni.
Sìgá ń bí by now. Wá Sidat bí gbọ́njọ́rí àbí bọ́ọ̀lù ẹgbẹ́ wo. Àtijọ́ tó dẹ̀sẹ̀ ń wo bọ́ọ̀lù náà, ò lè yẹsẹ̀ padà.
Ó ń keep company mi, mo ní láti lọ wò ó.
O ní láti lọ wò ó kí ni? A ní kò dúró, a ní kò dúró, kó máa wo kó máa wo kíní pẹ̀lú mi, kó máa wo sóyà pẹ̀lú mi, kó rí bá ní wọ́n ṣe ń play love.
Débi wà very crucial.
Àwọn ọmọ kéékèèké tí ò tó ẹ, tó ṣe máa ń bá àwọn ìyàwó wọn ṣe love kan ṣe wá sí ẹ̀kọ́ mbẹ̀, ẹ̀kọ́ abẹ́ ẹ̀kọ́ kọ́ mbẹ̀, ẹ̀kọ́ òun ló wá ń kọ́ lórí bọ́ọ̀lù nísìn. Ilé yìí tá a bá jọ ń wò, àjọ máa mọ̀ bá ṣe máa máa ṣe ní ilé. Ìwọ náà wo àwọn yẹn tí mo ṣubú, mo ẹ̀sẹ̀ tí kò tiẹ̀ gbé mi.
Tẹ́mi gbé ẹ pẹ̀lú oye tó yìí.
Báwo ló ṣe tó? Báwo ló ṣe tó? Anti satellite ní anti satellite nínú the Twist of Fate. Ọkọ wọn máa ń gbé wọn tó bá ti ṣubú bọ́ ṣe tó. Ṣé mo tí ì tó wọn ni?
Satellite kọ, Jigaza ni.
Wá bí báyìí, wá bí báyìí, bàbá fún mi, wá bí báyìí. Báwo ni wọ́n ṣe mọ wọn Jigaza? Ó mú ìgbé wọn sí lọ́wọ́ Indian film lẹ́yìn mi.
Tókunbọ̀, má bínú.
O sì lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ yẹn, wà wá gbórí dúró, ìwọ náà máa wò ó, ẹjọ́ máa máa rẹ́rìn, ẹjọ́ máa máa rẹ́rìn, òun bá wọn fi play love.
Kí ló ń sọ lẹ́nu? Kí ló ń sọ lẹ́nu Àwọn ọmọ wo?
Ìṣe tó yẹ kó lò pẹ̀lú mi láti play love pẹ̀lú mi nílé.
Táìmù ti lọ, mo ní láti lọ lọ, kí ló ń dá mi dúró fún?
Wá bí báyìí. Kí ni mò ń dá ìdúró fún? Àwọn àjọ máa wo kíní yẹn níbí báyìí. Àjọ máa wo ni ìwọ ọmọ títa yìí. Àwọn àjọ máa wo kíní. Ìwọ bọ̀dẹ̀ ti kọ̀ ní gbogbo ilé báyìí. Babátúndé, Babátúndé, ṣílẹ̀kùn. Wọ́n lọ. Mo rò pé ní ilé tó bá tò wípé iṣẹ́ obìnrin ni. Ṣé mi wá ti try tó ni?
Mo ti gbìyànjú pé kọ́mọ ọmọkùnrin kó mọ̀ bó ṣe ń play love. Kí ni mo wá fẹ́ ṣe o? Ṣé ní tí ń bàdí nínú kí ọkùnrin kó jókòó kó láìtọ́ ni? Mo ti gbìyànjú pé kọ́mọ ọmọkùnrin kó mọ̀ bó ṣe ń play love. Kí ni mo wá fẹ́ ṣe o? Ṣé ní tí ń bàdí nínú kí ọkùnrin kó jókòó kó Zee World pẹ̀lú ìyàwó ẹ̀ ni? Is there anything bad in it?
Next on Tokunbo Ijogbon.
Tí o sì ẹni tí tó kú mẹ́mọ́.
Hey, orí mi ló mú, orí mi ló mú, orí mi ló mú, yes, orí mi ló mú.
Ìjọba Tokunbo, ìjọba Tokunbo, ìjọba. Eh, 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 eh. Tokunbo, ìjọba.
Ẹbí mi ni.
Tokunbo, ìjọba. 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 Eh, eh. Tokunbo, ìjọba. Husband, what? Come on, wahala. Tokunbo, ìjọba. Freedom, Pastor, Obadi. Tokunbo, ìjọba. Anywhere, wahala. They oh, Tokunbo. Eh, Tokunbo, ìjọba. Woo! That perseverance is a skill that my husband done dey jail. But small time wahala bust. Maybe that's why they call me Tokunbo Ìjọba.
Mo ní sọ fọjọ́. It's very, very hot.
Ọlọ́run kò ṣàánú fún yàn. Ah! Mi ò já ẹ sí. Ẹ gẹ́ Fọlákẹ́. Fọlákẹ́.
Fọlákẹ́. Fọlákẹ́ o.
Tí wọn àti bọ̀bọ̀ kan báyìí, wọ́n jọ máa ń wọ the same aṣọ all the time, as in the same colours of wear all the time.
Okay. Ó ń gbé ibi Third Street. Níbi tí ibi kìíní bí east side.
Ó ti
Báyìí sí tó tún ọ̀dà free sílẹ̀.
Ó ti mọ̀, ó ti mọ̀.
Ẹ̀hìn, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ ẹ̀ máa ti jà jù sílẹ̀. Bọ̀bọ̀ ẹ̀ ti já jù sílẹ̀.
Irọ́ ni, irọ́ ni, irọ́ ni, ẹ irọ́. Ah! Ẹ kiss me. Kiss me.
Àfi tí màá fẹ́ mọ́ lòkè èmi bàbá tó dé.
Ẹ mo jẹ́ ni ẹ.
Tí ọba nínú
Ẹ̀yin lẹ lérí àyè. Ẹ̀yin gbé borùn, ẹ gbé borùn sá.
Ó wá mọ̀ ní the worst thing. Bóyá kì í ní funniest thing. Bọ̀bọ̀ ẹ̀ wọ gbogbo account ẹ̀ tí ó sì ẹni tí tó kú mẹ́mọ́.
Ẹ o.
Serious.
Orí mi ló mú, orí mi ló mú, orí mi ló mú, yes, orí mi ló mú. Ìjọ jẹ́ ìwà ìpéjọ kan. Ìgbà tí mọ́tò mi bàjẹ́ síbi kíọ́sì mi kékeré. Tí mo ra dúró sílẹ̀ tí mo ṣe, òun àtọkọ ẹ̀ ń bọ̀. Bí ọkọ ẹ̀ ṣe wá ìdààmú, ah, madam, ẹ káàsán, kí ló ṣẹlẹ̀? Ṣé kí ló ṣẹlẹ̀ sí mọ́tò yín? Bí mo ṣe ní à kí n tẹríba kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Ṣé mo rí ìyàwó yẹn? Fọlákẹ́, ó ga tó báyìí. Èmi ni mo máa ń sọ pé mo wù. Òun tó ti wú tó ti kọ́ dashboard báyìí. Ó ti kọ́ dashboard. Mo ní, ah, ó yára sọ fún pé mo ní à kí mo dúró ni mo ní kí n dúró, èyí mo fẹ́ gbà kọ́ lọ́wọ́ èèyàn mi, so mo wá dúró sódà yín máa lè rí mi. Ó ní mo ṣe sọ̀kalẹ̀ lọ́kọ̀ ẹ̀ bá ní, ah, ókè máa o, bó ṣe lọ nìyẹn. Mo náà pè é. Kí n lè dé, kí n máa gbé tó ń gbé.
Ó sọ gbé.
Èmi ò ká sí, èmi ò ká sí. Èmi ò tiẹ̀ ká sí ìtẹ̀jẹ́, mi ò tiẹ̀ ká sí, kò tiẹ̀ wà important mo lọ ṣe. Èmi ò tiẹ̀ ká sí ìtẹ̀jẹ́, mi ò tiẹ̀ ká sí, kò tiẹ̀ wà important mo lọ ṣe. Ṣé mi ìwà délé ìjọ yẹn? Èmi ò ka irú nǹkan báyẹn sí.
Àánú gẹ́gẹ́ dẹ̀ ṣe mí gan. Cause condition tó máa wà báyìí àti depression láti fẹ́ pàdánù.
Ó ga. In fact, ó dá kéèyàn máa ṣe dáadáa, kò dá kéèyàn máa burú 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 burú. Ìwà búburú ọwọ́ ẹ̀ ló ń jèrè ẹ̀, ó ń jèrè ìwà búburú ẹ̀ yẹn.
Ọmọ ilẹ̀ fine. Ah! Ọmọ yẹn fine, ọmọ ọlọmọ yẹn. Wá. Wọn ò ní rìn sásìkò náà ní problem tó máa ń ní.
Àmì sásìkò wo? Àsìkò wo?
Kò yẹ.
Àsìkò kíni? Kí ni ìtumọ̀ rìn sásìkò?
Àbẹ́ mo fẹ́ sọ pásìkò Ọlọ́run àbí
O yóò fẹ́ sọ pásìkò Ọlọ́run, àsìkò èṣù ni.
Kí ni ilé tó tún?
Èmi ò mọ nǹkan tó sọ nígbà tó ti kékeré bẹ́ẹ̀ ká tó ti ń lọ gan tí olókùn yẹn, mo ti mọ̀ pé oníbàárà yẹn ń borí bọ̀.
Èmi mo tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ yẹn ló ṣe tẹ́ ká, bẹ́ẹ̀ ló ṣe sọ̀rọ̀.
Tòun èwo ló tún gbé wà yìí báyìí?
Èwo ló tún gbé wáyé kó tó gbé wá ni mo jù sí ẹ. Kí náà ṣe bá rọ̀ lájọ sọ táwọn sọ bí ọkọ̀ tí àwọn tó ti tún yẹn máa lu ẹni wàá ṣàtẹ́ni, wàá ṣàtẹ́ni ká. Kí ni túmọ̀ pé kíní kò ní sásìkò tó ń wáyà wá bí ẹ olójú kòkòrò lè, olójú kòkòrò, olójú kòkòrò ni ẹ, olójú kòkòrò ni ẹ.
Olójú kòkòrò lè.
Ṣé mo jọ alágbèrè lójú ẹ̀?
Ó nídìí àtijọ́.
Kò sí wàhálà.
Ó nídìí àtijọ́.
Kò sí problem.
Oníranù. Ó fà nǹkan. Ó ṣáà máa bá múdù yàn jẹ́ ni. Ó ṣáà máa bá múdù jẹ́ ni. Kí ọmọ ọkọ yàwó àtọkọ má tẹ̀lé jókòó kankan jókòó bí ọkọ àti ìyàwó gidi. Máa bá múdù jẹ́ ni.
Ah, but gẹ́ẹ̀ mo lè ń ro kankan bá ń sọ̀rọ̀ yẹn, depression àti fẹ́ pa bó ṣe wà yẹn, ó dẹ̀ máa nídìí ẹnìkan tó máa ta dúró tì.
Ẹ ṣò lè lọ dúró tì bá gbà lọ dúró sí lọ hospital àgbẹ̀lẹ̀.
No, mo kàn feel like bóyá ká mu tíra, ká mu tíra pending the time tó fi máa wà okay, kó má lọ parẹ́ kó mo rò ní ẹ o.
Oníranù òṣì. Mo tira kọ́, mo tira ni. Oníranù.
Kó má lọ parẹ́, kó má lọ kú.
Mo bí kò ní mo kún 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 ní mo kún kún lé bàbá lábàbà bàbá ẹ̀. Dáa débẹ̀.
Kí ló lè tó yẹn?
Mo wá lé kàn, mo sábúlé yìí ni. Oníranù òṣì.
Ìjọba, Tokunbo, Ìjọba, Tokunbo, Ìjọba. Eh, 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 eh. Tokunbo, Ìjọba.
Ṣé ẹbí mi ni ọ? Àwọn ṣọ́ọ̀ṣì mi ò nílè lọ mọ́. Mo ti pariwo jù lẹ́yìn ilé ilé gbàdúrà dáadáa ṣọ́ọ̀ṣì mi. Ṣẹ̀ṣẹ̀ sọ́lọ̀.
Tokunbo, Ìjọba, Ìjọba, Ìjọba. Eh, eh, Tokunbo, Ìjọba. Husband, what? Come on, wahala. Oh, Tokunbo, Ìjọba. Freedom, Pastor, Obado. Oh, oh, Tokunbo, Ìjọba. Anywhere, wahala. They oh, Tokunbo. Eh, Tokunbo, Ìjọba. Woo! Perseverance is a skill that my husband done dey kill. But small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Iná bá ń jó, èmi yóò tẹ̀lé Jésù. Iná bá ń jó, èmi yóò. Báwo ṣe ṣe tán?
Ṣé tán lọ síbi?
Church.
Ṣọ́ọ̀ṣì bò?
Èmi sọ, ah,
Babátúndé, ṣe mo sọ fún ẹ pé àlejò máa lọ ṣọ́ọ̀ṣì kan náà.
Ah, kí ló dé?
Ẹni ò lè lọ ṣọ́ọ̀ṣì yẹn wọ̀.
Ah,
Ṣọ́ọ̀ṣì tí ò ní ná.
Pẹ̀lú owó mìkánò tó wà ní church yẹn, kò sí náà bẹ̀.
Ó sì yẹ kó mọ irú iná yẹn. Iná Iná Ọlọ́run kó máa jó.
Irú iná wà ní. Ha.
Kí mo fẹ́ lọ ṣe bẹ́ẹ̀?
Tókunbọ̀, ewé ló tún gbé dé àwọn ìgbà yẹn sí. Church àti lọ for the past 20 years.
20 years.
Tá a bí àwọn ọmọ sí.
Abeg, it's not how far but how well. Church tèmi fẹ́ lọ, church tí mo fẹ́ máa lọ nísìn, àwọn church tó ti máa máa gbàdúrà kíkan kíkan kíkan, tá máa máa mi rí tó máa máa gbọ̀n nígbà tó fẹ́ jábọ́. Irú àwọn church tèmi fẹ́ lọ nísìn yẹn. Church tá a ti máa máa gbàdúrà tí náà ní wọ́n ti ń jó.
Gbàgbé pé ibẹ̀ láti rí gbogbo wealth ta níbi everything tá a ní.
Ẹ̀ tó tó ti rí o, bóyá pásítọ̀ ló fún ẹ o, bóyá àwọn church ló dájọ́ fún ẹ o, torí mi ò mọ bó ti jẹ́ pé church ló ti rí gbogbo wealth ẹ.
Wo ọmọ
Ṣé ó dájọ́ fún ẹ bẹ́ẹ̀ ni àbáwọ́n fi contract fún ẹ láti church rẹ̀? Ó ṣiṣẹ́ wẹ̀ ni. Wo church tèmi fẹ́ ká máa lọ nísìn, àwọn church tó ti máa máa gba àdúrà. Àdúrà mà ló gbé mi lójú, ló gbé mi lójú báyìí.
Ó ti gbàgbé pé worker ní worker náà ní church yẹn.
Ah, tó bá sọ fẹ́ kémi lè jẹ́ worker church bòmí ni, tọ́lọ́ gbúdọ̀ jẹ́ church rẹ̀ láti máa ṣe worker.
Àbọ̀ ní láti délé change mind pé.
Báwo ló ṣe máa ní mi ní jẹ́ mi ní gbàdúrà ní? Máa dúró sílẹ̀ bàjẹ́ káwọn obìnrin tó wà ní ìlú ìlú àdúrà ló gbé mi lọ́tọ̀ sí tó jẹ́ ìjú kí n ti dèmí ní ẹ.
So ní problem tẹ́lẹ̀.
Tí bá ṣe bẹ́ẹ̀ yẹn, tí ọmọ kọ́tà àwọn yẹn sà sí mi láti ta ni.
Àwọn ọmọ òun.
Àwọn ọmọ tó kó kiri, àwọn ọmọ òfò, àwọn ọmọ òṣì àdánù. Ọmọ ẹgbẹ́ kí lọ́dún gbé mi lọ́tọ̀ tó dúró dè mí nínú ilé ẹ̀. Kí ló dé? Ẹ̀mi ò lè lọ bí ẹ̀mi ò lè lọ ṣọ́ọ̀ṣì yẹn o. Ṣọ́ọ̀ṣì tó pé wọ́n máa fẹ́ àdúrà fún àwọn máa sọ́tẹ̀lé wọn. Ṣọ́ọ̀ṣì tó máa lọ tó ti máa bí àdúrà tó ní pé bó ṣe bí àdúrà. Gbogbo máa inú ẹ̀ máa dùn pé òun gba àdúrà kíkan kíkan.
Àdúrà gbà ní church yẹn náà ni mo try láti sọ fún
Èmi ò lọ́jọ́. Kí ló dé? Èmi ò lè lọ bí ẹ̀mi ò lè lọ ṣọ́ọ̀ṣì yẹn o. Ṣọ́ọ̀ṣì tó pé wọ́n máa fẹ́ àdúrà fún àwọn máa sọ́tẹ̀lé wọn. Ṣọ́ọ̀ṣì tó máa lọ tó ti máa bí àdúrà tó ní pé bó ṣe bí àdúrà. Gbogbo máa inú ẹ̀ máa dùn pé òun gba àdúrà kíkan kíkan.
Àdúrà gbà ní church yẹn náà ni mo try láti sọ fún láti gbọ́ ẹ lọ́ra
Èmi ò ládùúrò má ṣì mí gbọ́ o, mi ládùúrò gbàgbẹ́, ṣùgbọ́n èmi fẹ́ gbọ́ orí tèmi.
Kó máa ṣe kó máa ṣe
Kí n gbọ́ orí kí n délé gan kó ní mi ṣì máa mì kọ́kọ́ mi sọ fún mi pé ah, mo ti gba àdúrà lónìí. Àwọn ibi tèmi fẹ́ lọ nìyẹn.
Àwọn church ó nígbà tó lè bá nù ní Turkey kádùrà ètò ìgbà ní.
Iye òde wa kọ́ ẹ̀. Ṣé bí bàbá mi ni ilé bọ́dún mi ṣe kùn dáadáa yẹn, àdúrà mi ti gbà. Ìgbàgbọ́ tèmi nìyẹn. Bẹ́ẹ̀ ni, ìwọ lọ bí sínú chọ́ọ̀chì yẹn, wọ́n bí mi síbẹ̀. Ó bá dé ìwé ojú ẹ̀ lè darúgbó síbẹ̀. Àti wípé Babátúndé, sórí ìwò táwọn ọmọ ẹgbẹ́ akọ àwọn choirs yẹn máa ń wò mí, mi ò láìpẹ́.
Kí ló tún dé?
Wọ́n máa ń wò mí tí kàtẹ́ gbé. Tí bá kọjá báyìí, máa ń wò mí bíi pé ẹ lọ́kọ́ ẹ àmọ́ ń pẹ́. So mo mọ̀ pé bóyá tó o bá ti dé ọ̀dọ̀ wọn, bóyá o ti dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wọn kan. So mi ò fẹ́ wulẹ̀ kí n mọ̀ Báwo ṣe ronú bẹ́ẹ̀?
báwo ṣe máa ń ronú báyìí?
Àwọn ẹ̀ Babátúndé, mo mọ̀ ẹ́. Àìwé ìgbà ló ti jábọ́ sí mi lọ́wọ́, mo mọ̀ ẹ́ dáadáa. So mo mọ̀ pé ó jẹ́ pé ọmọ ayé lè ní. So tó o bá ti ṣe kọ́ báyìí, wá sí bẹ́ẹ̀ bíríìjì gbogbo ẹ̀.
Ṣé torí ìmúra wọn Worker ní most of them wọn, wọ́n á lè fẹ́ dress up.
Gbogbo ẹ̀ mo mọ̀. Ah, ìgbàgbọ́ ajé jẹ́ wọ́n kàkọ́ mi wọ. Ìwọ iṣẹ́ wọ́kà. Àwọn ọdún tó pa ni. Babátúndé, lọ ṣọ́ọ̀ṣì yẹn. Èmi á lọ ṣọ́ọ̀ṣì yẹn. Ní ìlè jẹ́ kó máa dójú tì mí. Àti pé mo fẹ́ gbàdúrà. Mo fẹ́ gbàdúrà tọkàntọkàn
Ọ̀rọ̀ yẹn ilé tó tún wá gbé wà yóò strange gan.
Ah, ó lè strange sí ìwọ o, bọ́ sẹ́mi, èmi ti determine ọkàn mi wípé mo fẹ́ lọ sí chọ́ọ̀chì tí wọ́n ti gba àdúrà. Mo tí màá ti sọ yìí, ìjọ jẹ́ mọ̀ pé mo ti ṣe jẹ́ kí n tún tẹ pariwo láàárọ̀. Ṣé irú ara tí màá gbé lọ bọ́ọ̀nà ní ìlú nìyẹn? Èmi ìdí pé mo lọ chọ́ọ̀chì mi lẹ́nu. Babátúndé, mo lọ, mo má tiẹ̀ kọ́kọ́ lọ rest mi torí bó tiẹ̀ ṣe dùn ti pariwo bí ti fọ́ mi, bí ti fọ́ mi, mi lè gbọ́ rí mo ní chọ́ọ̀chì mi nílé gbọ́ rí.
Ó lè sùn.
Ó ti fọ́ mi already.
Já lọ, mo ti mọ tó ń ṣe báwo, já lọ, já lọ.
Kí n lọ, wọ́n ní kí n lọ. Akẹ́kọ̀ọ́ ni àti tèmi tẹ̀lé kí wọ́n lọ chọ́ọ̀chì mọ́.
Èwo tún nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Ó lè lọ bẹ̀yẹn mọ́. Chọ́ọ̀chì tó lọ lájọ màmá lọ.
No, mi ò ní problem ní church yẹn at all.
Ìwọ ló ní problem bẹ́ẹ̀, ọ̀sẹ̀ mi ní problem pẹ̀lú bó ṣe lọ chọ́ọ̀chì mọ́.
How?
A ní mo ní problem pẹ̀lú bó ṣe
Ẹ náà mo bí ẹ bí báwo?
Àbí pé kí mo tẹ̀ sọ wọn ní ìtàn kí mo tún mú ẹ lọ chọ́ọ̀chì tuntun, wọ́n ti lọ bẹ̀rẹ̀ sí commit atrocity.
O ní problem.
Babátúndé wọ́n pa mí, má bá tiẹ̀ lọ.
Náà lọ́sìn tó bá ti
Má lọ chọ́ọ̀chì, mi ò ní lè lọ mọ́. Mo ti pariwo jù lẹ́yìn lẹ́yìn. Ọmọ ní mi lọ. Akẹ́kọ̀ọ́ ni àti tèmi tẹ̀lé kí wọ́n lọ chọ́ọ̀chì mọ́.
Èwo tún nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Ó lè lọ bẹ̀yẹn mọ́. Chọ́ọ̀chì tó lọ lájọ màmá lọ.
No, mi ò ní problem ní church yẹn at all.
Ìwọ ló ní problem bẹ́ẹ̀, ọ̀sẹ̀ mi ní problem pẹ̀lú bó ṣe lọ chọ́ọ̀chì mọ́.
How?
A ní mo ní problem pẹ̀lú bó ṣe
Ẹ náà mo bí ẹ bí báwo?
Àbí pé kí mo tẹ̀ sọ wọn ní ìtàn kí mo tún mú ẹ lọ chọ́ọ̀chì tuntun, wọ́n ti lọ bẹ̀rẹ̀ sí commit atrocity.
O ní problem.
Babátúndé wọ́n pa mí, má bá tiẹ̀ lọ.
Náà lọ́sìn tó bá ti
Má lọ chọ́ọ̀chì, mi ò ní lè lọ mọ́. Mo ti pariwo jù lẹ́yìn lẹ́yìn. Ilé gbàdúrà dáadáa chọ́ọ̀chì mi. Mo ti dẹ́ṣẹ̀ sọ́nà, mo ti pariwo rẹ jù. Ẹ̀gbọ́n mi, ṣé dandan ni kọ́kọ́ àti ìyàwó jọ lọ sí chọ́ọ̀chì kan náà? Ṣáwọn méjèèjì ò lè lọ sí chọ́ọ̀chì bò ń bóyá lè lọ sí chọ́ọ̀chì ẹ̀gbẹ́lé kíkan lọ sí chọ́ọ̀chì òkèrè yẹn? Kí ló dé? Ṣé dandan ni?
Ìjọba, Tokunbo, Ìjọba, Tokunbo, Ìjọba. Eh, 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 eh. Tokunbo, Ìjọba. Next on Tokunbo Ìjọba.
Ẹ káalẹ́ sà, ẹ kújọ́ mẹ́ta.
You are just looking
Ẹ wo, ẹ ṣe, ojú tí ń gandan, àti ìtọ́jú yín o. Tó mo miss yín bàjẹ́ bàjẹ́.
Tokunbo, Ìjọba. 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 Tokunbo, Ìjọba. Husband, wa, come on, wahala. Tokunbo, Ìjọba. Freedom, Obado. Tokunbo, Ìjọba. Anywhere, wahala. Yeah, Tokunbo. Tokunbo, Ìjọba. Woo! Perseverance is the skill that my husband don dey kill. But small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Báwo ni ṣáájú wa lè?
Adúpẹ́.
Ọ̀pọ̀ ìfọlọ́ ọ̀hún.
Ìgbà wo lẹ nice tó di pé ó bẹ̀rẹ̀ sí bèrè pé báwo lè ṣáájú ńlá bí?
Ṣé mi ò nice ni? Mo nice náà. Èèyàn sọ̀rọ̀ gbàgbọ́ fún yàn burúkú mi.
Ìjọ wo ló nice tó dàbí fún alápò méjì? Kò lẹ́nu lọ.
Tí màá tẹ̀ nice gbogbo wọn ni màá tún ní nice sí àwọn.
Ṣé o ṣẹ̀ṣẹ̀ mọ̀ kó tiẹ̀ níyàwó? Ṣé o tiẹ̀ ń rí ìyàwó ẹ̀ tẹ́lẹ̀?
Freedom for me to
Ìlà ayé àbí ìlágbára ẹjọ́ lẹ́yìn ó lẹ̀ mí. Ó lè tó náìsí yìí kò tí lè.
Báwo? Actually, ṣé no máa nígbà tí ó rí àyè tó pè mí, òun ṣe gbọ́dọ̀ sí bí àyè nice.
Àtà ló ń kanlẹ̀kùn ní táìmù yìí? Ṣé òun expect wọn?
Mo expect doctor.
Doctor, ah, ṣé ó sì kù ní? Ṣé ayé ìyá ni?
Títorí tí ẹ nì.
Àbí fún bọ̀ ẹ̀yìn àbẹ́gbẹ́ nǹkan rẹ̀?
No, títorí títẹ nì.
Torí ti tèmi?
Títorí títẹ.
Kí ló ṣe lọ?
Bó ṣe máa jáde pariwo all the time. Èmi ṣe wá rò pé kó má lọ fún ẹ ní hypertension.
So doctor ti Kí má lọ fún wa ní hypertension.
Yes.
Ṣé gbogbo òtò fún yàn hypertension?
Báwo?
Gbogbo ìgbésí ayé ẹ̀ bó ṣe ń bí ewu tó rò pé kò tè kò tó yáyàn gan wèrè.
How?
Èmi ò hypertension, sọ fún dókítà ẹ̀ kó padà o. Àwọn family ẹ̀ hypertension máa pa.
Nígbà tí dókítà ẹ bá wọ.
Àwọn èèyàn ló máa hypertension.
Gbogbo ara ẹ̀ bọ́sì. Bí mo ṣe ń wọ èyí kó má tẹ̀ ti dì sí ẹni ní dáadáa.
Àwọn èèyàn ló máa dì sí nínú. Tó máa wú, tó máa bẹ́, tó máa fọ́ wọn fọ́.
Àǹtí mi, Àǹtí Túndé, ẹ kálẹ́ sà, ẹ kújọ́ mẹ́ta.
You are just looking nice.
Ẹ wo, ẹ ṣe, ojú ti ń gandan, àǹtí ìtọ́jú yín o. Àǹtí mo mí gandan, àǹtí ìtọ́jú yín o. Àǹtí mo mí sí bàjẹ́bàjẹ́. Àǹtí mi.
Jọjọjọjọ, má ti má sùn mọ́ mi. Jọ pé kọ́kọ́ bí ẹni èrè pé kí n béèrè èrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ta ló pè kó tó máa bọ̀?
Àǹtí mi, mo sọ fún yín pé mo fẹ́ wá bá ń ṣeré náà.
Which was 3 weeks ago. Did you call? You didn't call now.
Ọkọ ní ọmọ ẹbí ọmọ kan tó bóyá network ilé yín ni nọ́mbà yìí ò lọ, mo lẹ̀ ti pé Uncle Túndé, Uncle Túndé lẹ̀ ní lé mi lé mi.
Ẹ ti sọ lédi lé.
No, oh, actually, ó pè mí.
Ó pè é.
But no, I forgot to, you know, I really remember to tell you.
Did you tell me? You did not remember to tell me.
Ẹ àǹtí mi, ṣe mo jẹ́ bí àlejò ni?
Àbúrò ẹ̀ náà ni náà, ṣé kò lè wá bí àtẹni
Nígbà tí yẹn wá gbọ́ mi, ó ṣe kó sọ fún mi kò ń bọ̀.
Má bínú.
Kò yẹ kó bọ̀ wọ́n.
Not bad next time.
Ẹ má bínú. Ah, ó ga ọ̀pọ̀ yẹ kí mi kàn wọnú lé, ó yẹ kí n bínú padà tí ó bá ṣe pé lẹ̀ jù. Ọ̀túndé, Ọ̀túndé, Ọ̀túndé.
Àwọn Ọmọ sáà sparkling
Ẹ kò easy, kò easy, mi lè para mi, ọmọ kékeré ara mi nínú mi lè jẹ́ káwọn kan jẹ ní máyé. Ọ̀túndé, ẹ máa gbé jáde lọ́nà.
That was
Adétòkunbọ̀. Adétòkunbọ̀. Hey!
Well,
Ẹ bọ̀, ẹ má bínú, gba tí mo wà lẹ́nu ọ̀nà gan, mo ń gbọ́ ariwo tó jù ká ló sápamọ́. Ṣé àwọn èèyàn wà nígbà tó sápamọ́ gbà tí mo wọlé ni?
Hey!
Àti mi náà ló bá àǹtí mi, ẹ ṣì máa ń pariwo.
Ìjọba, Tókunbọ̀, ìjà, Tókunbọ̀, ìjọba. Tókunbọ̀, ìjọba.
Èbí mi ni wọ́n. Orí bó ṣe lọ tó ṣe wò lọ ni.
Ẹ mò ń admire pé kò ló ẹ lò kúlò pé ó maintain complexion rẹ̀, ó tán.
Babátúndé lẹ́yìn ẹ̀.
Tókunbọ̀, ìjọba, ìjọ, ìjọ, Tókunbọ̀, ìjọba. Husband, oh, what? Come on, wahala. Oh, Tókunbọ̀, ìjọba. Freedom, pastor, Obadi. Oh, Tókunbọ̀, ìjọba. Anywhere, wahala. They oh, Tókunbọ̀. Tókunbọ̀, ìjọba. Woo! Is that perseverance is a skill that my husband done dey jail, but small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Babátúndé,
Tó ń bọ̀.
Ó bá jẹ́ kí n gist ẹ̀.
Ló ń ṣẹlẹ̀? Ló lẹ́ tó ń gbọ́.
Ee, ọtí mo máa gbọ́, ó mà lágbára.
How, what?
Ṣé gbọ́ pé Vanessa tọkọ ti dàrú?
Àkùn. Kí ló ṣẹlẹ̀?
Kò easy o. In fact, ọmọbìnrin yẹn mo lọ rí nínú ṣe ló ń sun ẹkún throughout. Ọkọ ẹ̀ fún wọn lórí nìyà.
Bọ́bọ́ yẹn padà fún ọ̀gbìn yìí.
Ah, ṣìnà bọ́bọ́ yẹn ti pọ̀ jù, mo ti, ah, oh God, as in Ó ti fún yàn lóyún, bó ti dé kí ni ó ti dàrú. Vanessa, mo lọ rí ilé ní ìṣe ló ń sunkún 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 sunkún. In fact, wọn ò bí ìyá alájà ọkùnrin kankan dá tó máa bá mi dánwò ẹ̀ wò, tó máa lọ pé òun fún yàn lóyún o, wọ́n wá bá mi o, wọ́n máa pàrọ̀ wà kọ́ o, pẹ́pẹ́sẹ́ o, lágbájá kan o, ó ṣàṣe wá ṣe o, ó bímọ kan o, wọ́n fẹ́ wá gbé bá mi o. Ẹ kò jọ, kò jọ níbo.
Bọ́ àǹtí mi, kí ni ṣe ń pẹ̀lú pé sóò tọkọ yín bá fún yàn lóyún ṣe máa bẹ́ wọn lórí?
I wonder.
Ṣẹ́yìn lè fẹ́ bá wọn sọ school fees ni?
Ah, ah. Ọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ rádaràda wo ni wọ́n sọ lẹ́nu pé ṣé mi mo fẹ́ bá a sọ school fees ni? Ṣé school fees nìkan ní nǹkan tó wà ní ọ̀rọ̀ yìí? Ṣé school fees nìkan ni tó bẹ́ pé ọmọ pé nǹkan tó bá ti bàjẹ́ ti bàjẹ́ ni? Kí ni wọ́n sọ? Ah, well, ọmọ kékeré yẹn dẹ̀ ní life ẹ̀ gan, lifestyle ẹ̀ gan kì í ṣe lifestyle.
Ẹ má sọ, àǹtí mi, ẹ má sọ̀rọ̀ sí mi o.
Kí n má sọ̀rọ̀ sí ẹ báwo? Mo sọ̀rọ̀ burúkú tó sọ̀rọ̀ tó yẹ kájọ pariwo, kájọ sọ̀rọ̀ síbi tó wà.
Ẹ má sọ̀rọ̀ Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sọ̀rọ̀ sí mi. Ẹ jọ̀ọ́.
Babátúndé, ṣo tún wọ̀ ọ́ àbúrò mi lọ ni? Orí bó ṣe lọ tó ṣe wò lọ ni.
Ẹ mò ń admire pé òdo rẹ̀ lòkulò, pé ó yìí maintain complexion rẹ̀, ó tán.
Babátúndé, lẹ́nu ẹ̀ lọ tó ṣe wò lọ ni.
Ẹ mò ń admire pé òdo rẹ̀ lòkulò, pé ó yìí maintain complexion rẹ̀, ó tán.
Babátúndé, lẹ́nu ẹ̀ ṣó yẹ kó admire àbúrò mi ni? Ṣó yẹ kó admire àbúrò mi ni? Ó tún lè sùn síta lẹ́nu ẹ̀.
Tó kún bójú tó lọ ṣe léṣe ni.
Ìkànnì ẹni. Ìkànnì ẹni.
Tó kún bójú tó náà.
Ah! Irú ọkùnrin yóò fọwọ́ ni ẹ́.
Báwo?
Ìkànnì wọ́n ọmọkùnrin.
Nàá.
Àbí irú kí ni mo wá kóra mi sí báyìí torí Ọlọ́run? Àbí mo overreact ni? Àbó normal kí ọkọ mi máa admire àbúrò mi? Àbó normal ni?
Ìjọba Tókunbọ̀ ìbá Tókunbọ̀ ìjọba. Eh, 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 eh. Tókunbọ̀ ìjọba.
Ṣé ẹbí mi ni
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe gan.
Yé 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 yé.
Tókunbọ̀ ìjọba. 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 Eh, eh. Tókunbọ̀ ìjọba. Husband, what? Come on, wahala. Tókunbọ̀ ìjọba. Freedom, pastor, Obadi. Tókunbọ̀ ìjọba. Anywhere, wahala. They oh, Tókunbọ̀. Eh, Tókunbọ̀ ìjọba. Woo! Is that perseverance is a skill? Now my husband done the jail, but small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Ah, Ọ̀túndé.
Ah, baby.
Mo ṣe fẹ́ máa ti jáde ní, kí ló ṣẹlẹ̀?
No, ara ń ro mí bákan bákan. Gbogbo waist mi. Ara ṣà ń ro mí ṣá.
Lẹ́ẹ̀kí lọ bí iṣẹ́?
Yeah.
Ṣé ti lọ analgesic?
No, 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 mo ti do that.
Beside gbogbo ọgbọ́n ló ronú.
Gbogbo body mi, most especially gbogbo waist mi báyìí.
Ó ga. Ẹ jẹ́ bá yín try láti, ẹ jẹ́ bá yín try láti ẹ lie down dáadáa.
Okay.
Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe gan.
Ẹ try kẹ ẹ tún lògùn. Ṣé ti pè wọ́n níbi iṣẹ́ ṣá?
Yé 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 yé. Túndé ti pa mí o. Túndé ti pa mí. Àwọn èèyàn ti bà ayé jẹ́.
Bí báwo?
Ah, Túndé ti bà ayé jẹ́.
How?
Ah, Túndé. Túndé, kí ni mo bá yín tẹ̀ ṣe? Ah, Túndé ti bà ayé jẹ́.
Ṣé ìyẹn ló ń jọ ẹ
Ayé mi, ayé mi.
Ṣé ẹ ló ń jọ ẹ
Túndé ti pa mí. Túndé, Túndé, bàbá Túndé, ìkà ni wọ́n ọmọkùnrin.
Bí báwo?
Láàárọ̀ bó o ṣe sọ pé o ní lọ bí iṣẹ́ o, o ní lọ bí iṣẹ́ o, ó rẹ̀ ẹ́ o, ara ẹ̀ ò yá o. Mo sì wò pé ah, kò possible para ọkọ mi ò ní yá, ọkọ mi ò kì í síkì, ọkọ tẹ́mi fẹ́ kò kì í síkì. Ee, mo mọ ọkọ mi o, Ibùn kò sí kì í kò fi iṣẹ́ ṣeré, ó máa lọ bí iṣẹ́ yìí.
Ìgbà tó ti wá wù mí.
Ah, ayé mi, ó ti fi ẹ̀jẹ̀ mi o. Ó ti wá jẹ́ kí mo bá yẹ kí ṣe, kí ni mo bá yín bẹ́ẹ̀ ṣe? Túndé ti bá yé jẹ́.
Tókunbọ̀, ṣe bí ó massage body mi.
Ah, massage body ẹ̀. Ìwọ ṣe pè mí.
Àmọ́ rò pé
Nígbà tí mo wà ní ṣọ́ọ̀bù, mo ṣe ní bára mi ò lélẹ̀. Ọkọ mi ní kí n máa lọ lé. Kí n máa lọ lé. Kí n máa lọ lé. Tí mo ká yín mọ́ bẹ́ẹ̀.
Mi ò fẹ́ disturb ẹni.
Tí mo ká yín mọ́ bẹ́ẹ̀ o. Orí mi o.
Tókunbọ̀, má parẹ́ náà.
Mo ṣe ní bára mi ò lélẹ̀. Ọkọ mi ní kí n máa lọ lé. Kí n máa lọ lé. Kí n máa lọ lé. Tí mo ká yín mọ́ bẹ́ẹ̀.
Mi ò fẹ́ disturb ẹni.
Tí mo ká yín mọ́ bẹ́ẹ̀ o. Orí mi o.
Tókunbọ̀, má parẹ́ náà. Ó tó
Túndé ti bá mi o. Bàbá Túndé ti fìyà jẹ mí o. Yé! Mo ti sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀.
Kò sí ìdáwọ́ ibi.
Ah! Iṣẹ́ wọn jábọ̀ ní káyé.
Ibi báwo?
Kí ló ń tó bá wọn mọ̀ tẹ̀rẹ̀?
Àwọn massage body mi, mi ò fẹ́ disturb ẹni.
Kí wọ́n ti ṣe bẹ́ẹ̀? Ibi ló ti ṣe bẹ́ẹ̀.
Àti mo jáde sí, mo dẹ̀ bá wọn tọ́ wọn lie down sí bíbá yìí. Ṣé nǹkan kan wà ní kí bá wọn ṣe ẹ̀yìn wọn ni?
Orí mi, orí mi.
Ẹ wo bẹ́ ṣe ń ṣe.
Ọmọ mi láti gbọ́ sí ọ. Ẹ jẹ́ pé mọ́mí ẹ̀gbá mi o. Ẹ̀gbá mi o. Ah, wo ìwọ Tèmi Tọ́pẹ́ àtẹ̀tò kéré inú ẹrù ẹ àtẹ̀tò tóbi kò lọ
Kò tí tó yẹn, kò tí tó yẹn. Òyìnbó ló lọ.
Ó lọ ṣe mi jáde. Ṣé mi nílé ẹ̀? Ó máa lọ.
Kẹ́mi.
Ah, Túndé ti pa mí, Túndé ti bá yé Túndé ti bá yé jẹ́, Túndé ti
O lè expect kó lè máa kó nílé bẹ́ẹ̀ yẹn.
Àti mi kí n kẹ́rù mi kí n máa lọ.
Ah, ó máa kẹ́rù, ó máa lọ.
Torí mo dẹ́ ọ̀pọ̀ yín.
Ẹ́ wo tí bá fi padà létà, wo tí mi bá fi bàtà fọ́ orí ẹ̀, kó pè mí lọ́mọ rẹ̀.
Tókunbọ̀, Tókunbọ̀.
Ọkùnrin jẹjẹ kúrò nílé fún woman yìí.
Ah!
Èmi máa bẹ̀rù mi, mo lọ, mi lè kó pẹ̀lú gbogbo rubbish.
Tí mò ń fèsì ni wálẹ̀ pọ̀.
Ẹ gbà Ṣé mo ti ṣe nǹkan tí ò dáa ni?
Is anything bad in that?
Ọkọ ẹ̀gbọ́n mi lára ń dún àwọn ọmọ bá wọn massage ẹ̀yìn wọn. Ṣé mo ti ṣe nǹkan tí ò dáa ni? Tí tàǹtí mi react bẹ́yẹn.
Ìjọba, Tókunbọ̀, ìjà, Tókunbọ̀, ìjọba. Tókunbọ̀, ìjọba.
Ṣé ẹbí mi ni ọ? Dá sáré ní kiri ṣó o rò pé mo ní strength láti máa dá sáré ni?
Why improve lórí strength ẹ?
Mi ò lè improve lórí strength mi o. You can never tell me. Ìwọ náà ló máa gbẹnu sólè tó máa sọ
Tókunbọ̀, ìjọba, ìjọ, ìjọ, Tókunbọ̀, ìjọba. Husband, oh, what? Come on, wahala. Tókunbọ̀, ìjọba. Freedom, Pastor, Obadi. Tókunbọ̀, ìjọba. Anywhere, wahala. They oh, Tókunbọ̀. Tókunbọ̀, ìjọba. Woo! Is that perseverance is a skill that my husband done dey chill, but small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Ah, Tókunbọ̀.
Yeah.
Ìlú
Mo lọ gym, of course.
Lọ gym. Okay. Ah, ó ti yé mi.
Èyí ni Saturday.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Wọ́n lọ gym.
Yeah.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa ni.
Kí ló ń yẹ? Kí ló ń yẹ?
Gbogbo bí instructor yẹn tó ṣe ń wá ìmọ́ra, tó ń twist ẹ, tó ń ṣe bẹ́ẹ̀, tó ń ṣe bẹ́ẹ̀, tó ń ṣe, tó ń ṣe, ó ti dùn mọ́ ẹ dáadáa ni.
Ọmọ bọ́ ìtún bẹ̀rẹ̀.
Ó ti dùn mọ́ ẹ dáadáa.
Máa má sọ mi lórúkọ.
Má sọ ẹ lórúkọ.
Eh.
What do you mean, má sọ ẹ lórúkọ?
Ah, ah. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe twisting Egyptian crush, Russian crush fún wa ni?
Bó ṣe ń tẹ gbogbo hips ẹ tó ń báyìí.
Ṣé bí àwọn nǹkan tí mo sanwó fún nìyẹn, wọ́n á dẹ̀ fún mi ní nǹkan tí mo sanwó fún. Bẹ́ẹ̀ni.
Sórí tó bá mọ ohun tí mò ń rò níjọ́ yẹn last Saturday, mo ti ń fọ́ hockey stick mọ́ bọ̀bọ̀ instructor yẹn nínú mind. Mi ò rò bí ọmọ ò nílé lọ́bẹ̀ mọ́. I'm sorry.
Babátúndé tó ń ṣeré ni.
Mo ṣeré o.
Ń ṣeré ni.
Ah, mo ṣeré.
Ó ṣe máa ní kí n má lọ gym mọ́. Ṣé bí ìwọ ló máa ń fọ̀rọ̀ bọ̀ mí bú mi? Ìwọ ló máa ń pè mí lọ́rọ̀ bọ̀. Mo lè try láti mo fẹ́ tún wá ṣiṣẹ́ kí n work on myself now. Ó tún bẹ̀rẹ̀ sí complain pé I'm getting wọ́n twist mi, wọ́n ṣe mí. No na, don't do that.
Tókunbọ̀.
Yeah.
Ọ̀pẹ ní fọlọ̀. Sórí extra time fún àbẹ̀ tó ìdámọ̀ yẹn máa yí káàkiri gbogbo nílé. Ṣé o bá táìmù tó wá fi sweat dáadáa wá ṣó mọ̀ wọ́n wí sára yẹn Á máa reduce ẹ̀. Meanwhile, kó máa jog round the compound, kó máa assist títóbi tó tóbi. You are not going there again.
Abeg, stop about títóbi títóbi tó máa tẹ̀ ń fẹ́ máa ń body shame mi. What do you mean? Ṣé mi ni mo create ara mi ni? Àbí ṣé títóbi yẹn lórí mi kó tó fẹ́ mi ni?
Ṣé bó ló fẹ́ lọ Fẹ́ lọ gym ló sọ.
So let me go to gym instead of you to complain about me and you will now be telling, ṣé o ti máa sáré dá sáré ní kiri?
No, no, gym.
Ṣé o rò pé mo ní strength láti máa dá sáré ni?
Why improve lórí strength ẹ̀?
Mi ò lè improve lórí strength mi. You can never tell me. Ìwọ náà ló máa gbẹnu sólè tó máa sọ try ní láti.
Máa reduce ẹ̀. Meanwhile, kó máa jog round the compound, kó máa assist títóbi tó tóbi. You are not going there again.
Abeg, stop about títóbi títóbi tó máa tẹ̀ ń fẹ́ máa ń body shame mi. What do you mean? Ṣé mi ni mo create ara mi ni? Àbí ṣé títóbi yẹn lórí mi kó tó fẹ́ mi ni?
Ṣé bó ló fẹ́ lọ Fẹ́ lọ gym ló sọ.
So let me go to gym instead of you to complain about me and you will now be telling, ṣé o ti máa sáré dá sáré ní kiri?
No, gym.
Ṣé o rò pé mo ní strength láti máa dá sáré ni?
Why improve lórí strength ẹ̀?
Mi ò lè improve lórí strength mi. You can never tell me. Ìwọ náà ló máa gbẹnu sólè tó máa sọ try ní láti fẹ́ máa fẹ́ mi reconstruct me. I'm not trying to work on myself. You want to tell me mi ò gbúdọ̀ lọ sí gym nítorí pé kí ni ojú ẹ̀ pa kọ̀nàkọ̀nà, ojú ẹ̀ bu ara ń bò máa ṣan. What's the meaning of that?
Sorry.
Yeah?
Àlówó yẹn kàn dì mú o ò lọ mọ́sẹ̀.
Mi ní lọ kí ni?
Mi rẹ̀ ní sọ anything lé lórí mọ́.
Babátúndé, Babátúndé, ó tún ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà lẹ́yìn Saturday.
Wàhálà òun fẹ́ bẹ̀rẹ̀.
Ó tún fẹ́ bẹ̀rẹ̀ wàhálà lẹ́yìn Saturday. Ó jẹ́ mọ̀ pé kí n tètè lọ sí gym yẹn, tí bá dé, ó mọ̀ pé mo ṣì máa lọ sí party lẹ́yìn.
Jọ̀ọ́ tó lọ ṣé mi ò láṣẹ lórí ẹ̀ ni láṣọ pé ò gbúdọ̀ sí báyìí.
Mi ò sọ pé ò láṣẹ lórí
Ẹhẹ́n, mo ní ò lọ bẹ̀ mọ́ ni mo sọ fún ẹ.
Ó fi kí wàá ní máa bá mi, èmi ò lè sáré káàkiri compound.
Máa yí táyà.
Mi ò lè yí táyà.
Díẹ̀ díẹ̀ náà ṣó tó wá ṣe.
Èyí ò ní kò lè dá ṣe, èyí ò ní kò lè dá ṣe. Then àwọn massage tó máa fún wa, ṣé ìwọ lè massage mi?
I will start.
Ìwọ lè massage mi? Ìwọ wo?
Máa ṣe nísìn.
Màmá massage Irọ́, irọ́, massage ò lè dàbí tàwọn gym instructor, kò lè dàbí.
Màmá ṣe nísìn. Ọ̀rọ̀ ti yé mi dáadáa.
A ní kò lè dàbí.
Ó má wọ̀ mí, máa bẹ́ẹ̀ ṣe.
Àní kò lè dàbí, kí o lè jọra wọn. Bí kò ṣe ní kí n máa sá kúrò ní compound, kò lè dàbí eléyìí tí máa dúró lórí treadmill, kò lè dàbí eléyìí tí máa ṣe yín mẹ̀yẹ. Bẹ́ẹ̀ náà ni massage ò lè dàbí ti tàwọn gym instructor.
Mi ò ní sọ any other thing.
O ò ní sọ any other thing.
Lọ bẹ̀ẹ́ mọ́sẹ̀. Oh, and you are not going.
Kí ni bọ̀bọ̀, irú bọ̀bọ̀ wo lè mi wí fẹ́ yẹ o? Kí ni gbogbo bọ̀bọ̀ ikọ̀ ṣe máa ṣe léṣu eléṣu ti bá plan mi jẹ́ lẹ́yìn? Ó máa ṣe léṣu lẹ́yìn mi ní gbogbo ilé wa àbí léṣu ni bọ̀bọ̀ yìí. Irú kí ni lè bá? Is there anything wrong nínú pé kóbìnrin lọ sí gym? Àwọn ọkùnrin tó ti gbélé ìdí ó ní wọ́n ń tẹ̀ mí, wọ́n ń tẹ̀ mí, wọ́n ń kà mí. Ṣé wọn ò ní tẹ̀ mí?
Ìjọba Tókunbọ̀, ìjà Tókunbọ̀, ìjọba. Eh, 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 eh. Tókunbọ̀ ìjọba.
Ẹbí ni wọn.
Ah ah, ẹran méjì tún ní Tòkunbọ̀ fi sóúnjẹ yìí. Tòkunbọ̀.
Tókunbọ̀ ìjọba. Ìjọ, ìjọ. Eh, eh. Tókunbọ̀ ìjọba. Husband, what? Come on, wahala. Oh, Tókunbọ̀ ìjọba. Freedom, pastor, Obadi. Oh, oh, Tókunbọ̀ ìjọba. Anywhere, wahala. They oh, Tókunbọ̀. Eh, Tókunbọ̀ ìjọba. Woo! Perseverance is a skill. Now my husband done the jail, but small time wahala bust. Baby, that's why they call me Tokunbo Ìjọba.
Tókunbọ̀, Tókunbọ̀, tó.
Kí ló dé wọ́n ọkùnrin? Ṣé ó fẹ́ pa mí ni? Wọ́n tó kí orúkọ mi tẹ́lẹ̀gbà tẹ́lẹ̀gbà tẹ́lẹ̀gbà. Kí ló dé? Ṣé báwọn ẹbí ẹ̀ tẹ̀ ṣe máa ń pe ìyàwó wọn nìyẹn? Ṣé o tiẹ̀ rí bó tiẹ̀ ṣe lè dàbí pé o tiẹ̀ sexy rárá? Ó ní máa rẹ́ bí kó o pè mí bóyá bí honey, sweetie, tóòt. Àwọn orúkọ tó máa mórí yá. Akọ́ máa fi jẹ́ tàkàtà tàkàtà.
Èmi mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o.
Ṣé o tiẹ̀ mọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ ni? O mọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀ irú òfin omi rọ̀ tó máa bẹ̀rẹ̀ sí pé mi tàkàtà. Kí ló dé?
Ṣé
Tó lè pè mí bí wàá tẹ́ pé bẹ́ẹ̀ mo ti sá lọ.
Tókunbọ̀ fẹ́ sexy mi? Ṣé agbádá làwọn ẹgbẹ́ ẹ̀ máa ń dá sọ́kọ̀ wọn lọ́rùn ni?
O tún sọ̀rọ̀ agbádá. Àwọn ẹgbẹ́ mi wọn bá wọ Ìyàwó ẹni respect tó bá ti fún mi, ó làwọn ọ̀rẹ́ ẹ̀ máa fún mi. Ó ló fẹ́ tẹ́lẹ̀ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ máa délé. Èyí ní irú ìjẹsà yẹn yá délé yá ní gàgàgà gàgàgà àfẹ́ jẹun. Wọn ò sẹ̀dẹ̀ tí wọ́n lè lọ lé wọn kí wọ́n lọ máa lọ orúkọ mọ́yà wọn lórí báyìí.
Ṣé ìgbà wo ni wọ́n lo sexy name fẹ́mi? How do you call me?
Ìwọ náà fẹ́ sexy name.
Mo fẹ́ sexy name.
Tó bá ti fún mi, ìwọ náà mọ̀ mí pé tó bá ṣe gbé fún mi ni mo máa ṣe gbé fún ẹ. Bẹ́ẹ̀ ni, tó bá ṣe gbé fún mi ni màá gbé fún ẹ. Ó ní máa pè ní tẹ̀kọ̀bọ̀ kẹ́mi máa sọ sùtì wọ̀nyí. Nínú ohun tó bá ti ṣe fún mi, òun ni màá ṣe fún ẹ. Bẹ́ẹ̀ ni, báyẹn ni, báyẹn ló ṣe rí.
Ìyá ìyá ìyá, má bínú, ṣùgbọ́n sweetie, ọmọ tó máa ṣẹlẹ̀ fún mi, káàkiri mo fẹ́ jáde. Mo jáde.
Jésù, ṣé torí táàkì mi ló ṣe pè mí báyìí? Tó ṣe pè mí nígbà tí mo dákú. Ah, ah, wọ́n ọmọkùnrin ìka yẹn. Ah, ah. Ẹ̀yin aráalé, ṣe rí o, ṣe ti rí?